Káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì kọ́ látàrí nǹkan tí wọ́n bá sọ lábala ìmọ̀ràn ìlera. Àti wá wà ní abala tó gbẹ̀yìn tó lé ní abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò. Kí wá ní nǹkan tá a máa pẹ̀kẹ́lù lórí ìlera wa náà ni a máa pẹ̀kẹ́lù, torí dókítà là ní ní orí ètò. Kí ni àkórí nǹkan tí a máa sọ náà ni hepatitis B, tí dókítà wa wà nílé agbára pẹ̀lú wa, tí wọ́n ń ṣe arákùnrin Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́, tí wọ́n jẹ́ dókítà onímọ̀ ṣègùn òyìnbó. Ẹ kú òwúrọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun.
Ẹ sì kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ tí a bá ń sọ̀rọ̀ nípa hepatitis B yìí, kí ni àìsàn tó jẹ́ gan?
Hepatitis B jẹ́ àìsàn tó jẹ́ wípé kòkòrò tá a lè fojú rí, fáírọ́ọ̀sì kan ló ń fà á, ṣùgbọ́n orúkọ fáírọ́ọ̀sì náà ni hepatitis B virus. And ibi tó máa ń lọ tó bá wọ ara, ẹ̀dọ̀ wa tá à ń pè ní liver ló lọ ń dà láàmú. Iṣẹ́ wo ni liver ń ṣe lára? Ó rí ẹni pé kí wọ́n gbé ọkọ̀ sílẹ̀, kinní kan wà tó ń pè ní ẹ́ńjìnì ọkọ̀. Bí ẹ́ńjìnì ara wa ní
iṣẹ́ ẹ̀dọ̀.
Liver, ẹ̀dọ̀. Torí bó o mu oògùn lénìí, bí mo mu oògùn lénìí, ó ti máa gba inú liver kọjá. Ó máa ń àwọn nǹkan máa ń store sínú ẹ̀. Bí mo lọ oko kí àdá gé mi lẹ́sẹ̀ láì ṣe nǹkan kan, ẹ rí i pé ẹ̀jẹ̀ yẹn á fúnra ẹ̀ dá. Àwọn nǹkan tó ń fa ẹ̀ tá à ń pè ní clotting factor, liver wà nínú nǹkan tó ń pèsè ẹ̀. Àwọn iṣẹ́ kékeré kékeré tí liver ṣe nìyẹn. Nípa oúnjẹ wa gan, kí oúnjẹ kí ara wa lè gé sí kéékèèké kó lè wúlò níbi tó ti wúlò, liver ní nǹkan tó ń pèsè. So iṣẹ́ liver pọ̀ gan-an. So tí hepatitis B yìí tó bá ti wọ ara, liver, ẹ̀dọ̀ yìí tí mo máa ń gbẹ tó oríṣiríṣi ẹ mọ̀ ni mo fi fẹ́ máa tẹnu mọ́ liver yẹn. Ẹ̀hẹ́n, àwọn kan pè é lẹ́dọ̀, mi ò wá mọ̀ bóyá ẹ̀dọ̀ òkè àbí ẹ̀dọ̀ ìsàlẹ̀, bọ̀ liver ni liver ń jẹ́. Tí kòkòrò bá wọ ara, liver yìí ló lọ ń ṣe ìdààmú. Torí bí ìkíní ni pé hepatitis B infection yìí ó wọ́pọ̀ gan. Ìkejì, kì í ṣe hepatitis B nìkan ló wà, hepatitis A wà, B wà, C wà, D wà, E wà.
Torí èmi gan tiẹ̀ fẹ́ béèrè pé ṣé àní ní ké gan àbí òde ké?
Oríṣiríṣi ni, ṣùgbọ́n eléyìí tó báyàn lẹ́rù jù, tí ó ní wàhálà jù, òun ni hepatitis B. Torí ẹ̀ ni àjọ tó ń ṣe ètò ìlera ní gbogbo àgbáyé, WHO, ó ní ọjọ́ kan pàtó tí wọ́n yà fún oṣù keje ni wọ́n ń ṣe, níparí oṣù keje tí wọ́n yà àti jẹ́ kí a mọ̀ nípa hepatitis B.
Kí wá gan ni ó ń fa kòkòrò yìí gangan? Ṣé látàrí pé bóyá èèyàn ò sùn dáadáa ni, àbí oúnjẹ téèyàn jẹ, àbí omi tá a mu tó dọ̀tí gangan ni kòkòrò fáírọ́ọ̀sì yìí ṣe ń wọnú ara?
Tí omi ara èèyàn tó ní kòkòrò yìí tó bá kan omi ara ẹnì kejì, èèyàn á ti bẹ̀ ní màá dẹ̀ wá kà á. Ìkíní, tí ìyá bá ní hepatitis B tó lóyún, ìyá lè kó ran wọn
láti inú oyún.
Láti inú oyún. Ìkejì, Ọlọ́run ní jẹ́ a nílò àti gba ẹ̀jẹ̀.
Àmín.
Ṣùgbọ́n àwọn èèyàn wà tí wọ́n nílò àti gba ẹ̀jẹ̀. Wọ́n lè ní jàǹbá Ọkọ̀ kẹ́jẹ̀ bẹ̀rẹ̀ sí dà. Èèyàn tó bímọ tẹ́jẹ̀ ò tètè dá, tó á nílò àti fún lẹ́jẹ̀. Àbí àwọn sickle cell disease tẹ́jẹ̀ wọn lọ ilẹ̀, tó á nílò àti fún wọn ní ẹ̀jẹ̀. Tí wọ́n bá ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ dáadáa, wọ́n rí i pé kò sí kòkòrò hepatitis B ńbẹ̀, wọ́n lè tibẹ̀ kó ran ẹni tó gba ẹ̀jẹ̀. Ìkẹta, àwọn tó lọ máa ń gba abẹ́rẹ́ ní abẹ́ ilé. Ibi tí òye délé ní ẹ̀ẹ̀kan là ń gba abẹ́rẹ́, tí wọ́n bá ti lò ó, wọ́n ń sọnù ni. Ṣùgbọ́n àwọn míì, wọ́n tún lè lọ tún lò fún èèyàn míì. Ọ̀nà yẹn wọ́n lè ti ibẹ̀ ràn tó bá jẹ́ pé wọ́n lò ó fún ẹni tó ní kòkòrò lára tí wọ́n tún wá fún ẹni mi.
Tí wọ́n tún lò fẹ́lòmíì.
Àwọn tó ń dábẹ́, àwọn tó ń ṣe tattoo, àwọn tó ń lo oògùn egbògi olóró tó ń fúnra wọn, tó ń sọra wọn dọ dókítà, tó ń kì í sí iṣan, tí wọ́n bá lò ó, téèyàn kan tó ní bá lò ó, tí wọ́n bá tún lò ó. Eléyìí tó tún wá ṣe pàtàkì ni pé nípa ìbálòpọ̀, tí ọkọ àbí ìyàwó bá ní kòkòrò lára, nípa ìbálòpọ̀, ó lè tibẹ̀ ran ẹnì kejì.
ẹnì kejì. Ṣé òun náà wá fẹ́ dàbí HIV ni àbí?
Exactly. Gbogbo ọ̀nà tó jẹ́ pé HIV máa fi ń ràn yàn ni hepatitis B náà fi máa ń ràn yàn. Ṣùgbọ́n kan wà ń bẹ̀. Kí ni ṣùgbọ́n? Hepatitis B lójú tèmi ó burú ju HIV lọ. Ìkíní ni wípé bó ṣe ń ràn yàn, ó tó ìlọ́po 6 ti HIV.
Ṣe ń ràn.
Ìkejì, HIV ò lè pẹ́ níta, á kú. Hepatitis B lè lo ọjọ́ 7 kó tó kú. Kí ló túmọ̀ sí? Pé èèyàn kan lo abẹ tí kòkòrò yẹn ti wà Lára ẹ̀.
lára ẹ̀.
Tó èèyàn bá ti lò ó ní ọjọ́ 6, ọjọ́ 7, ó ti lè ràn yàn. Tẹ́lẹ̀ ò ṣẹlẹ̀ ní HIV.
HIV.
Ìkẹta ni wípé gbogbo ìjọba àgbáyé, ìtọ́jú HIV ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n tó bá fẹ́ tọ́jú chronic hepatitis, wàá náwó ni o. Torí ẹ̀ mo fi sọ wípé
ó burú HIV lọ.
ó burú ju HIV.
Nígbà tí ẹ ń sọ pé ebi ọ̀nà tí àwọn èèyàn lè gbà kó ẹ ní ìyá lè kó ran ọmọ. Ìgbà tí ìyá bá ṣe àyẹ̀wò tó rí pé bí àwọn ní hepatitis B yìí, ǹjẹ́ ọ̀nà tiẹ̀ wà tí wọ́n fi lè dáàbò bo ọmọ inú oyún náà láti má kó?
Bẹ́ẹ̀ ni. Tí ìyá bá ti ní, abẹ́rẹ́ kan wà tá à ń pè ní hepatitis B immunoglobulin, tó bá bí ọmọ yẹn, ọmọ yẹn á gbà.
Ó fún ọmọ lẹ́sẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Á dẹ̀ jẹ́ kó lọ lára ọmọ náà lẹ́sẹ̀kẹsẹ̀.
Kò ní jẹ́ kó.
Tí ẹ mọ̀ pé téèyàn bá lóyún gbà mí, èèyàn bóyá orí ò mọ̀ fọ́yàn, tó jẹ́ wípé àwọn àmì tí oyún máa ń mú wá nù.
Orí fífọ́ ń ṣe àmì oyún o, àmì tó bá jẹ́ pé bó ṣe wọ́ nìyẹn gbà tó lóyún tiẹ̀.
Ẹlòmíì bóyá wọn ní ara rẹ̀ ń gbóná àbí gbogbo oyún, pàápàá jùlọ àwọn tó
tí èèyàn bá lóyún, oyún kò ní kí ara èèyàn gbóná. Oyún kọ́, nǹkan míì ló fara gbígbóná.
Bóyá èèyàn ní àìsàn
ibà, ó lè.
Kí ni àwọn àmì tí àrùn yìí ó fún yàn tí ó fi mọ̀ pé àyìn nǹkan tóun ní gan ni eléyìí?
Ìkíní ni wípé ó tẹ̀lé má lámì kankan, ṣùgbọ́n àwọn kan á ní àmì, á tún máa ṣe wọ́n bí ibà bí ibà náà ni.
Yàtọ̀ sí ó ń ṣe wọ́n bí ibà bí ibà, ikùn máa máa dùn wọ́n nítorí apá ọ̀tún ni liver wà. Ibẹ̀ lè máa dùn wọ́n. Ojú á yellow. Ọ̀pọ̀lọpọ̀ láàárín ọjọ́ sí ọ̀sẹ̀, ó lo nǹkan, kò lo nǹkan kan, á dẹ̀ lọ, á dẹ̀ clear ẹ̀, kò ní sí wàhálà mọ́. Ṣùgbọ́n àwọn kékeré kan wọ́n á wá lọ ilé tó jẹ́ tá à ń pè ní chronic hepatitis, ìyẹn gan ni wàhálà. Tó bá wá lọ chronic hepatitis yìí, tí ò bá ṣètọ́jú ara ẹ̀, àìsàn á bẹ̀rẹ̀ sí bá ẹ̀dọ̀ yẹn, á bẹ̀rẹ̀ sí kéré sí. Tó bá dẹ̀ ti kéré sí, iṣẹ́ ò ní pé mọ́. A máa ń pè ní liver cirrhosis. Jẹjẹrẹ gan tún lè jẹyọ ní ẹ̀dọ̀ yìí tá à ń pè ní hepatocellular carcinoma. Wàhálà tí hepatitis B ń fà nìyẹn.
Ìgbà tẹ́ sọ síwájú lára àwọn nǹkan tó jẹ́ symptoms ẹ̀ pé inú lè máa dùn ẹni yẹn, tí ẹ mọ̀ pé àwọn ẹlòmíì máa ń sọ pé bí inú bá ń dùn yẹn pé bóyá ó ní appendix, wípé bí òun ló ń dà á láàmú.
Tí inú bá ń dùn yàn, appendix kò ní ṣe òkè, ìsàlẹ̀ lápá ọ̀tún ni. Àfi ẹni tí torí apá ọ̀tún nísàlẹ̀ ni appendix wà.
Wà.
Ṣùgbọ́n a rí èèyàn míì títí ẹ̀ ò sí normal place. Kí ni nǹkan tá à ń sọ tó fi kọ́ wa ni wípé kì í ṣe gbogbo inú tó ń dùn yàn ní appendix. Ó lè jẹ́ nǹkan míì. Kì í ṣe gbogbo ibà bí ibà ní ibà malaria, ó lè jẹ́ nǹkan míì. But inú dídùn, appendix nísàlẹ̀ ló ń wà.
Inú. Ṣùgbọ́n tó bá jẹ́ pé títí ẹ̀dọ̀ ní òkè ní òun wà.
ó máa súnmọ́ òkè.
Tá bá wá tiẹ̀ sọ pé ká wò nípa àwọn àyẹ̀wò yìí, àwọn research tí wọ́n ti ṣe, níbo gan ló tiẹ̀ ti wọ́pọ̀? Ṣé lára obìnrin gan ló ti wọ́pọ̀ ni àbí lára ọkùnrin gan ni àìsàn yìí ti wọ́pọ̀, àti àwọn ọjọ́ orí?
Kò sí ẹni tí ò lè ní hepatitis B. Ọmọ kékeré gan ní. Ọmọ kékeré tó bá ní, almost 95% la ní chronic. A dẹ̀ ti sọ gbogbo wàhálà tó wà ní chronic. Torí eléyìí làwọn ìjọba àgbáyé fi ṣe àkíyèsí nígbà táwa ń gba abẹ́rẹ́ àjẹsára nígbà tá a wà ní kékeré, kò sí hepatitis B nínú abẹ́rẹ́ àjẹsára tá à ń gbà. Ṣùgbọ́n báyìí, àwọn ọmọ tó ń bí báyìí tó ń gba abẹ́rẹ́ àjẹsára, wọ́n ń fún wọn lábẹ́rẹ́ àjẹsára tá dáàbò bò wọ́n kó má ní hepatitis B.
Torí àwọn ìjọba náà ti rí i pé ó ti ń wọ́pọ̀.
Ó wọ́pọ̀.
Ǹjẹ́ àìsàn yìí tiẹ̀ lè mú ẹ̀mí lọ?
Tó bá ti ń wọ àwọn kan wà lára àwọn tó jẹ́ acute hepatitis yẹn, píníṣín nínú wọn, wọ́n lè ní acute liver failure, kí liver kó kọṣẹ́. Tí liver bá dẹ̀ kọṣẹ́, iléyá ni.
Ǹjẹ́ àǹfààní tiẹ̀ wà láti pààrọ̀ liver tí wọ́n á yọ kúrò tí wọ́n á fi míì sí?
Ó dẹ̀ àǹfààní wà, ṣùgbọ́n kò wọ́pọ̀.
Torí nǹkan tó jẹ́ kí n béèrè ni pé a máa ń gbọ́ tí wọ́n máa ń ní kidney transplant.
Wọ̀nyẹn, liver transplant náà wà.
Ẹ ti sọ náà pé kò wọ́pọ̀, torí èrò pé mo fi bẹ́ẹ̀ gbọ́ rí gan.
Kò wọ́pọ̀. Ẹ wà ṣe mọ̀ pé kíndìnrín, kidney méjì ni gbogbo wa ní. O lè fún ọ̀rẹ́ ẹ lẹ́yọ̀ kan, ìwọ á máa lò kan, ẹyọ kan yẹn á máa ṣiṣẹ́, ẹyọ kan á máa ṣiṣẹ́ ní tiẹ̀ náà. Ṣùgbọ́n liver kan la ní.
Àmọ́ ẹ̀dọ̀ ẹyọ kan náà ni a ní.
So
Liver transplant yìí, ǹjẹ́ wọ́n tiẹ̀ ń ṣe iṣẹ́ abẹ ní orílẹ̀-èdè tiwa yìí?
Mi ò lè sọ.
Ṣùgbọ́n mo mọ̀ pé kò wọ́pọ̀. Àìdí tí ò fi wọ́pọ̀ ni pé ẹyọ kan la ní.
Ẹyọ kan náà ni ara táwa wọ́n ti fẹ́ gbà nígbà tí wọ́n bá sì ti kúkú ti gbà ní ọ̀dọ̀ ẹni ó ti kú náà nù. Ẹ sọ wípé ẹ̀dọ̀ yìí tó jẹ́ pé tó bá ti daṣẹ́lẹ̀ báyìí tọ̀ ẹni òun ó kó gbá wọlé nù. Ṣé ẹ̀dọ̀ àti heart, ṣé wọn èmi ṣe bóyá tí heart ò bá ti ṣiṣẹ́ mọ́ gangan ni?
Tí ẹ̀dọ̀ tó bá kọṣẹ́, tí èèyàn bá ní liver failure, gbogbo re láàrin ìṣẹ́jú, gbogbo ẹ̀yà ara yòókù á kọṣẹ́, ọkàn náà á dákẹ́ iṣẹ́. Ṣùgbọ́n ìgbà tá a bá sọ pé èèyàn ti kú, ọkàn ni ò ṣiṣẹ́ mọ́. Ṣùgbọ́n kí ló fà á tọkàn ò fi ṣiṣẹ́ mọ́?
Ìyún ni pé àti bí
Gbogbo ẹ̀ ló ń ṣiṣẹ́ pọ̀.
Ẹ̀yin ó lágbára kọ́ ló kúkú mọ̀ ṣàánú wa ni. Èmi mo wá tiẹ̀ fẹ́ béèrè wípé ṣé àwọn oúnjẹ kan tiẹ̀ wà bóyá téèyàn bá ń jẹ lóòrèkóòrè kò ní jẹ́ kí èèyàn ní àrùn kòkòrò fáírọ́ọ̀sì yìí ní ara, àbí tó bá tiẹ̀ wà lára gan tí yóò fi pa àbí tí agbára rẹ̀ ó fi dínkù?
Kò sí oúnjẹ tá a jẹ, tá a bá rìn ní bèbè ibi tí a ti ní, a máa ní.
Ǹjẹ́ bí àwọn nǹkan wo ni èèyàn ń jẹ sínú tó tiẹ̀ lè ṣe àkóbá tàbí téèyàn ń mu gan tó lè ṣe àkóbá fún ẹ̀dọ̀?
Tó bá jẹ́ fún ẹ̀dọ̀, ìyẹn ò ní í ṣe pẹ̀lú kòkòrò yìí. Ọtí mímu ó ń ba ẹ̀dọ̀ jẹ́. Ìkíní nìyẹn. Sìgá mímu ó ń ba liver wa jẹ́.
ẹ̀dọ̀ náà Jẹ́. Ṣé àwọn míì wà tó jẹ́ wípé tí àìsàn kan bá ṣe wọ́n, ẹ sọ náà pé ojú àwọn míì yóò mọ̀ pọ́n, yóò yẹ́lò. Àwọn míì lè ní, ṣé ó ṣe ká jẹ́ pé àwọn míì ní àìsàn míì tó jẹ́ wípé ẹ̀dọ̀ wọn náà ní nǹkan ṣe ò ní nǹkan kọlù tó ṣe ń fa gbogbo àìsàn tó ń jáde sí wọn lára tí kò sì ní jẹ́ irú títí hepatitis B yìí?
Oríṣiríṣi àìsàn ló lè wà ní ni ó lè wà ní liver. Kì í ṣe hepatitis nìkan ni àìsàn tó lè kọlù Bẹ́ẹ̀ ni.
ẹ̀dọ̀ èèyàn.
Gẹ́gẹ́ bí ẹ sọ síwájú, ẹ ní a ní hepatitis A, B, C àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
B, D, E.
Ṣé àwọn yòókù tí ẹ àmẹnubà yìí, ǹjẹ́ wọ́n tiẹ̀ lè lọ fúnra wọn téèyàn bá lóògùn àbí téèyàn ò gba abẹ́rẹ́?
Torí wọn ń fa wàhálà púpọ̀ ní a fi ń sọ̀rọ̀ púpọ̀ nípa wọn. Irú A àti B, A àti E, nípa oúnjẹ jíjẹ ni, ibi ìdọ̀tí, fecal oral route. Hepatitis C súnmọ́ hepatitis B nípa ẹ̀jẹ̀, ó lè wòrà. D kò lè dá wà, ó gbọ́dọ̀ wà pẹ̀lú B ni.
Ìyẹn ni kó kó papọ̀ lẹ́ẹ̀mejì.
Ẹ ò D ò lè dá wà, kò pé.
Ṣé Ibi tí wọ́n bá wá sí ń rí bí dájúdájú wọn ò bá
D lè wà ń bẹ̀, ó dẹ̀ lè má sí ń bẹ̀.
Ó dẹ̀ lè mọ̀ sí
Ẹ mo tiẹ̀ wá ní ìbéèrè kan pé kí ni àwọn symptoms ti D yẹn, ṣùgbọ́n kó tó di pé ẹ máa dáhùn ìbéèrè, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn náà. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ ṣì wà, àmọ́ nígbà yẹn jẹ́ ká lọ sókè lọ́hùn ká lọ rí mú mi. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Mo lérò pé ẹ̀yin náà ń ṣàfojúsùn ayé tó rẹwà. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, abala tó gbẹ̀yìn ètò náà la wà lẹ́ni báyìí, abala bó ṣe ń lọ níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Kí wàá nìkan tá a tiẹ̀ ti ń sọ tẹ́lẹ̀ kó tó di pé a kọjá dé láti òkè lọ́hùn, òun náà ni hepatitis B tí dókítà onímọ̀ ṣègùn Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́ tí wọ́n wà nílé agbára pẹ̀lú àti wọ́n bá wa yànnàná ẹ̀. Kí wá ní àwọn symptoms ti D yìí?
Mo sọ pé D ò lè dá wà.
Bẹ́ẹ̀ni.
Ó máa wà pẹ̀lú B ni.
B ni.
Gbogbo àmì B lòun náà máa gbé yọ.
Ṣé èèyàn tiẹ̀ lè wà ní ilé Fúnra rẹ̀, torí ẹ sọ wípé àwọn àìsàn tó jẹ́ pé ó ń ṣe ẹ̀dọ̀ tí ò sì ń ṣe títí hepatitis B yìí, ó wà, ó sì wọ́pọ̀. Ṣé ó ṣeé ṣe kéèyàn ó wà nílé, kéèyàn ó mọ tọ́jú ara rẹ̀, àbí ilé ìwòsàn gangan ni èèyàn gbúdọ̀ dé?
Tí èèyàn bá rí ojú ẹ̀ tó bá ń yellow, kì í ṣe nǹkan tí wàá jókòó sílé.
Torí àwọn míì wọ́n mọ̀ ní ẹ̀yìn ibà pọ́ńtọ̀ ni, ibà kìnnì kan ní wọ́n mọ̀ kí àgbo fún un.
Ìmọ̀ràn mi ni wípé kì í sọ̀rọ̀ àgbo. Mo sọ lẹ́ẹ̀kan pé gbogbo nǹkan oògùn tá à ń lò pé ó máa ń gba
inú ẹ̀dọ̀ kọjá.
Ẹ̀dọ̀ tó jẹ́ pé ó ti rẹ̀, tí àìsàn ń ṣe lọ́wọ́lọ́wọ́, tí òjòjò ń ṣe, tí a tún wá tún lọ ń lo àgbo pẹ̀lú, tó a tún gba inú ẹ̀, tí a fẹ́ kúkú pa liver òun kó má ṣiṣẹ́ mọ́ ni. Ní dókítà gan, tí àìsàn bá mú liver, a mọ àwọn oògùn tí a lè fún ènìyàn yẹn. Àwọn míì á dín oye, bóyá èèyàn tó yẹ kó lo 500, a lè dín kù pé 250 ni kó lò, because a mọ̀ wípé iṣẹ́ Yìí iṣẹ́ yẹn ò pé.
Ẹ̀dọ̀ rẹ̀ ò lágbára mọ́. Ìyẹn ni pé èèyàn gbúdọ̀ ṣáà kọ́kọ́ dé ilé ìwòsàn náà kó tó di pé èèyàn ó tọ́jú ara rẹ̀. Ṣé mọ̀ pé eléyìí tiẹ̀ wọ́pọ̀ láàrin àwọn èèyàn ní ilé, àwọn ará ilé onáàlẹ̀ tí ń gbọ̀n, tó jẹ́ wípé nǹkan báyìí ò ṣe wọ́n, wọn ò ní tí mọ déédéé nǹkan tí tó yẹ kéèyàn ó lò. Wọ́n sọ wípé àgbo tí ó lò sí leléyìí, tọ̀hún tí ó lò sí leléyìí.
Oríṣiríṣi àgbo, agbára funfun, oríṣiríṣi là ń gbọ́.
Kéèyàn ó sì mọ́ lọ fi ọwọ́ ara rẹ̀ síra rẹ̀.
Nígbà tí ẹ̀ ń sọ ní ẹ̀kan, ẹ ní wọ́n ti ń fún àwọn ọmọ tuntun ní abẹ́rẹ́ àjẹsára láti máa ṣiṣẹ́ tako àìsàn yìí. Ǹjẹ́ abẹ́rẹ́ yìí ṣe ọ̀fẹ́ ni àbí àwọn èèyàn á sanwó?
Ẹ tí abẹ́rẹ́ ọmọ Abẹ́rẹ́ ọmọ kékeré ọ̀fẹ́ ni, ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ gbà, owó ni.
Wọ́n gbowó.
Ǹjẹ́ ni pé àgbàlagbà náà bá lè lọ gbà ní ilé ìwòsàn?
Àgbàlagbà náà wà tí wọ́n fi dènà rẹ̀.
Òótọ́ tó wà ń bẹ̀ ni wípé ẹ mọ̀, a wà at risk jura wa lọ. Irú iṣẹ́ tó ń ṣe, á ṣòro kí o bá ẹ̀jẹ̀ pàdé, ṣùgbọ́n iṣẹ́ tèmi ń ṣe á wà abnormal tí n bá bá ẹ̀jẹ̀ pàdé.
Ọlọ́run kò pín, Ọlọ́run ò pín déédéé.
Nǹkan tó túmọ̀ sí ni irú èmi, ó ṣe dandan kémi gba abẹ́rẹ́ àjẹsára yẹn.
Irú rẹ̀.
Ó lè má ṣe dandan fún wọn.
Ṣé tí ẹ̀jẹ̀ bá kànyàn lánàá?
No, àfi tí egbò bá wà ńbẹ̀.
Tí egbò bá wà ńbẹ̀, tí ẹ̀jẹ̀ ni tó ní irú àrùn yìí bá kàn, ó lè wọlé. Ah, ó lágbára eléyìí wá tiẹ̀ wá ti di kíní báyìí.
Ṣé ẹni tí ó bá ní àìsàn yìí, ǹjẹ́ ó tiẹ̀ ti ní àgbékalẹ̀ kan tí ìjọba ṣe fún wọn, àbí kò tiẹ̀ sí àgbékalẹ̀ kankan? Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé àyájọ́ ọjọ́ yìí, hepatitis B yìí, lẹ́nu lọ́lọ́ yìí ni wọ́n ṣẹ̀ ṣe tán. Ǹjẹ́ ó ní àgbékalẹ̀ kan tí àjọ àgbáyé ṣe ní orí àìsàn yìí fáwọn èèyàn?
Àgbékalẹ̀ ọ̀nà lẹ fi pè wá wá sórí ètò lẹ́ni pé kí a jẹ́ kí ẹ mọ̀, kí gbogbo àgbáyé mọ̀ pé hepatitis B wà o, àìsàn tí ó burú ni o.
Láti dá lẹ́kọ̀ọ́.
Nígbà tí mò ń sọ̀rọ̀ HIV àti ẹ̀fà, mo ti fọgbọ́n sọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀fẹ́ ní ìtọ́jú àti tọ́jú chronic hepatitis, owó gbọ́dọ̀ wà lọ́wọ́.
Ní títí HIV.
Hepatitis B yìí tí èèyàn bá fi ṣe ìtọ́jú ẹ̀, ǹjẹ́ wọ́n ń ṣe ìtọ́jú ẹ̀ ní ilé ìwòsàn aládàáni àbí ti ìjọba nìkan ni?
Kò sí ilé ìwòsàn, ṣùgbọ́n àwọn tó bá kọ́ṣẹ́ mọṣẹ́ ló ń ṣe ìtọ́jú ẹ̀. Kì í ṣe ilé tó kàn lè wọ̀ ọ́ oògùn ẹ̀, kì í ṣe oògùn téèyàn lè rí tó wà kàn rí lórí igbá. Abẹ́rẹ́ kan tiẹ̀ tún wà tán lè gbà tó jẹ́ pé ó wọ́n púpọ̀ púpọ̀.
Ṣé mọ̀ pé wọ́n máa ń sọ pé tí nǹkan ò bá tí ì ṣèyàn, èyàn ò mọ̀ wá ọ̀nà bí èyàn ó ṣe mọ̀ dáàbò bo ara rẹ̀ àtàwọn tó ṣe náà, bí wọ́n wà ṣe mọ̀ tọ́jú ara wọn. Wọ́n á kọ́kọ́ fẹ́ béèrè pé àwọn tí wọ́n tí ì ní Irú kòkòrò yìí là, bó gan lèèyàn ṣe lè dáàbò bo ara rẹ̀? Ẹni tó wá ti ní náà, bó ní kóhun náà ṣe mọ̀ ṣe?
Fún èèyàn tí ò ní, èèyàn gbọ́dọ̀ dáàbò bo ara ẹ̀. Ọ̀nà kínní ni wípé gba abẹ́rẹ́ àjẹsára.
Àkọ́kọ́.
Ọ̀nà kínní yẹn. Ọ̀nà kejì ni wípé nígbà tí a mọ̀ wípé nípa ìbálòpọ̀ pé èèyàn lè tibẹ̀ ní, lílo rọ́bà ìdáàbòbò ìkíní. Téèyàn bá mọ hepatitis B status ẹnì kejì ẹ̀ náà, ó máa ràn yàn lọ́wọ́. Ìkẹrin, àwọn nǹkan tó bá nǹkan bí abẹ bí abẹ, kí a má báyàn lò ó.
Ìyẹn àwọn sharp objects.
Sharp object tó lè gún ara, inú ẹ̀jẹ̀ tó tún lè gún èèyàn míì. Yàtọ̀ sí yẹn, ní ilé ìwòsàn kí wọ́n ṣiṣẹ́ abẹ fún èèyàn, tí wọ́n bá ṣe tán, wọ́n máa ń pè ní wọ́n á sterilize kìíní yẹn. Gbogbo kòkòrò tó bá wà lára ẹni yẹn, tí wọ́n bá ti ṣe sterilization yẹn, ó máa kú. So fún àwọn tó ń lọ ń ṣe tattoo, tó ń ṣe gbogbo kìíní wọ̀nyí, wọ́n make sure pé wọ́n ń sterilize Irinṣẹ́ wọn.
irinṣẹ́ wọn.
Kì í ṣe pé kọ́kàn dé sómi, kọ́kàn ṣe bí eléyìí kan ní next. Àwọn ọ̀nà tá a lè fi dáàbò bo ara rẹ̀.
dáàbò bo ara. Àwọn tó wá ti ní ńkọ́?
Àwọn tó bá ti ní, wọ́n gbọ́dọ̀ rí dókítà. Bí mo ṣe sọ, kì í ṣe gbogbo wọn ló ń wọ chronic. Àwọn míì tó bá ti ní, á dẹ̀ lọ. Wọ́n gbọ́dọ̀ monitor wọn ṣé wọ́n wọ chronic. Tó bá ti ní àmì pé wọ́n ń lọ chronic, wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ìtọ́jú.
Ẹ sọ wípé èèyàn lè kéèyàn ò mọ ipò tí ẹnì kejì èèyàn bá wà. Ìyẹn ni pé èèyàn lè lọ sílé ìwòsàn kéèyàn sọ pé mo fẹ́ ṣe Àyẹ̀wò
hepatitis B. hepatitis B, ó lè sọ. Bó a ṣe sọ wípé mo fẹ́ ṣe HIV, kì í ṣe HIV nìkan ló yẹ ká ní a fẹ́ ṣe, pé mo fẹ́ ṣe hepatitis B.
Èèyàn fi
Ìyàtọ̀ tó tún wà níbẹ̀ ni pé ọ̀fẹ́ ní ilé ìwòsàn ìjọba, ọ̀fẹ́ ní HIV test. Wàá sanwó fún hepatitis B.
Àmọ́ ebi nǹkan tó bá le jù gan ló yẹ kí ìjọba ó mọ fọwọ́ sí. Ẹ sì sọ pé kíní yìí gan le ju HIV lọ.
Lójú tèmi.
Kí ló dé tí wọ́n wá ṣe?
Ẹ tún sọ pé lára ọ̀nà tí èèyàn lè gbà kó nígbà tí ẹ̀ ń sọ síwájú kó tó di pé a lọ sókè lọ́hùn pé lára gbígba ẹ̀jẹ̀ tí wọn ò bá wo ẹ̀jẹ̀ náà dáadáa. Á rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ẹlòmíì tí ó bá ní ìjàmbá ọkọ̀ tí wọ́n á ní wọ́n ti lọ ra ẹ̀jẹ̀ wá fún pé ibi tí wọ́n ti rà pé wọ́n ti yẹ̀ ẹ́ wò tẹ́lẹ̀, táwọn dókítà yẹn ò ní ní àǹfààní àti yẹ̀ ẹ́ wò tí wọ́n á fi gbé sí irú ẹni bẹ́ẹ̀ lára.
Any lab, wọ́n máa ń ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀. Pé o gbé ẹ̀jẹ̀ wá, fọ́ọ̀mù kan máa tẹ̀lé. Fọ́ọ̀mù yẹn máa kọ sí abẹ́ HIV negative, hepatitis B negative, hepatitis C negative. Ó ń tẹ̀lé
irú ẹ̀jẹ̀ náà.
Fọ́ọ̀mù yẹn wá, ẹ̀jẹ̀ yẹn wá tó ṣe, tó sọ wípé wọ́n ti yẹ̀ ẹ́ wò. Òótọ́ tó wà níbẹ̀ ni téèyàn bá tẹ̀ fẹ́ donate ẹ̀jẹ̀ tó jẹ́ pé o fẹ́ tà á ni, torí a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń tà. Nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ ni pé kó lọ, kó ní kó gba ẹ̀jẹ̀ fún èèyàn tó máa nílò ẹ̀jẹ̀ lọ́la. Ṣùgbọ́n àwọn míì ń tà á. Ṣùgbọ́n kán tẹ̀ tó fà á sínú nylon tí wọ́n ń fa ẹ̀jẹ̀ sí yẹn, wọ́n á ṣe àyẹ̀wò yìí fún ẹ. Tó bá ti, tí kòkòrò bá ti wà níbẹ̀, wọ́n á ní èèyàn yẹn ò fit. Tí wọn ẹ̀jẹ̀ yẹn, wọn ò ní bọ́dà àti gbà á.
Gbà á kí wọ́n má fi ṣòfò.
Torí kò sí, wọn ò lè fún èèyàn míì.
Ẹ ṣé ńgbà tí wọ́n wá bá wá ti gba ẹ̀jẹ̀ tí tó sì jẹ́ wípé ẹni tó wà ńlẹ̀ ni ó nílò ẹ̀jẹ̀ kíákíá, kò sí nǹkan tí wọ́n sáré ṣe sí ẹ̀jẹ̀, bóyá wọ́n ó gbé sínú ibi tó gbóná díẹ̀ tí kòkòrò fi
Tó bá lọ fi síbi tó gbóná, gbogbo nǹkan tó dáa lára ẹ̀ náà látún bàjẹ́. Òótọ́ ni wípé Ká ní èèyàn nílò ẹ̀jẹ̀ báyìí, bó tiẹ̀ jẹ́ ara ilé ẹ̀ ló fẹ́ fún lẹ́jẹ̀. Kí wọ́n tẹ̀ tó bẹ̀ sí gba ẹ̀jẹ̀ yẹn, wọ́n á ṣe test ẹni yẹn, wọ́n á rí pé kò ní àìsàn lára. Ìgbà yẹn wọ́n á ṣẹ̀ ní wọ́n á bẹ̀rẹ̀ sí gba ẹ̀jẹ̀. Ẹni gan tó fẹ́ fún lẹ́jẹ̀, wọ́n á ṣe tiẹ̀ náà.
Bóyá ẹ̀jẹ̀ bára wọn mu.
Yàtọ̀ sí yẹn pé ṣé kò ní àwọn kòkòrò yẹn lára náà. Tó bá ní, kò túmọ̀ pé wọn ò ní fún o tó nílò ẹ̀jẹ̀, ṣùgbọ́n kó má dọ̀la èèyàn tó ní hepatitis B tẹ́lẹ̀, kó má ní ẹ̀jẹ̀ tí wọ́n fún òun ni ó fún òun ní hepatitis B. Wọ́n á sọ pé ó ní hepatitis B tẹ́lẹ̀ o, wọ́n fún ẹ lẹ́jẹ̀, so kì í ṣe ẹ̀jẹ̀ tí wọ́n fún ẹ ló fà á tó fi ní hepatitis B.
tó di pé wọ́n ti
Ìyẹn ni pé àkọsílẹ̀ máa wà, bó tiẹ̀ jẹ́ pé nìyẹn gan ò tiẹ̀ ráyè àti lajú ńgbà yẹn, àkọsílẹ̀ wà tó bá lajú.
àwọn àgbà ẹ̀jẹ̀ Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ní ìwòye titi yín, ó dẹ̀ pé Olúgbénga náà ti béèrè ìbéèrè pé ṣé kinní yìí ṣó tiẹ̀ lè mú ẹ̀mí lọ bí HIV sí? Wọ́n máa sọ pé HIV kò burú tó AIDS, pé àwọn tí wọ́n bá ní o, ká sì mọ́ fi wọ́n lẹ̀ o, ká mọ́ ní à mọ́ fara kàn mọ́ fi kinní kan. Ṣé a lè mọ̀ ṣe bẹ́ẹ̀ fún àwọn tó bá ní irú kòkòrò yìí là?
Ah, kò sí nǹkan tá à ń sá fún èèyàn tó ní hepatitis B fún.
Ẹ sọ wípé omi ara ò gbúdọ̀ kan.
Ò báwo lomi ara ẹ̀ ṣe fẹ́ kàn ẹ́ la? Ṣé ó lè Ah, no, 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 no.
Mo ṣe bí àágùn ni pé bóyá tí
No, ẹ jọ jókòó, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jókòó pẹ̀lú ní ṣọ́ọ̀ṣì gan-an níṣẹ́ ò mọ̀ ni.
Ah, kọ́ ló mọ̀ sọ wá, wọn kúkú ní kọ́ sórí, àbí Olúgbénga, wọn ní kọ́ sórí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Àìsàn yìí ó ní agbára gan nítòótọ́ ni. Ọ̀nà mìíràn tí mo wá fẹ́ béèrè ni pé àwọn oògùn tí wọ́n ti wá kọ yìí, ẹ mọ̀ pé ẹlòmíì ń bẹ tó yẹ pé tí ó bá gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ojú lè máa pọ́n, inú dẹ̀ lè máa dùn dùn, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó lè lọ sí àwọn abẹ́lé, dókítà abẹ́lé, pé kó máa tọ́jú òun. Ǹjẹ́ kínní tó bá ti wá jẹ́ pé ó pẹ́ jù lára, ṣó ní ọ̀nà mìíràn tí a gbà yọ, àbí àwọn àmì tí ó hàn yẹn náà ni a kàn sì tún máa hàn lọ lára ẹni yẹn tó yẹ pé ó pẹ́ jù lára, tó yẹ pé ìgbà tó yẹ kó wọ́n tètè mójútó, wọn ò tètè mójútó, wọ́n kàn rò pé bóyá àìsàn kékeré náà ni, pé bóyá bí ibà pọ́njú pọ́ntọ̀, gbà tó ti rójú ẹ̀ tó ń pọ́n ni wọ́n wá ń tọ́jú ẹ̀ fún ti ibà pọ́njú pọ́ntọ̀, kó tó wá rí pé ó yíwọ́ kí wọ́n tó gbé lọ sí hospital. Ṣó ní ọ̀nà bòmíì tí a fi
Tí ó bá wọ chronic, ó ti wọ chronic nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Chronic ni wàhálà. Chronic gan ni a gbọ́dọ̀ ṣe ìtọ́jú dáadáa. Òun ni mo sọ pé ó lè fà á kí ẹ̀dọ̀ yẹn bẹ̀rẹ̀ sí kéré sí, kí iṣẹ́ má pè mọ́, kíkùn á bẹ̀rẹ̀ sí tóbi, tẹ́sẹ̀ á máa wú. Liver cirrhosis là ń pè é.
Ṣọ́nà àbáyọ tiẹ̀ wà tó bá ti wà nírú stage bẹ́ẹ̀ yẹn?
Wọ́n á máa manage ni, àfi tó bá ṣe liver transplant.
Ṣé mọ̀ wípé a ti sọ lọ báyìí, a ti sọ bọ̀, àwọn tó ní kòkòrò yìí la, àwọn míì ti mọ̀, pàápàá jùlọ àwọn tó ń wò wá nílé, wọ́n ti mọ̀ pé irú ẹni báyìí ti ní kòkòrò yìí. Bí ẹni tó bá lọ ṣe àyẹ̀wò, ó ti mọ̀ pé òun ní. Kí tiẹ̀ ní àmọ̀ràn yín fún irú àwọn ẹni tó jẹ́ pé wọ́n bá ti ní bẹ́ẹ̀, tí wọ́n ní wò wípé àbóyá òpin ayé ni o, àwọn gbogbo èèyàn ni ó mọ̀ sá fáwọn o?
Kò sí àìsàn tó jẹ́ òpin ayé. Nǹkan tó ṣe pàtàkì ní gbogbo àìsàn ni pé kéèyàn mọ̀ pé òun ní àìsàn yẹn. Tó bá dẹ̀ ti mọ̀, Bíbélì sọ pé "My people perish"
Bẹ́ẹ̀ ni, àwọn ènìyàn mi ṣègbé torí wọn ò ní mọ̀.
Tí wọn ò ní ìmọ̀. Ṣùgbọ́n tó bá ti ní, o mọ̀ pé o ní ìmọ̀. Téèyàn bá dẹ̀ ti ní ìmọ̀, èèyàn á wá ṣe gbésẹ̀ pé èèyàn ní ìgbésẹ̀ téèyàn máa gbé ni pé a lọ rí dókítà. A lọ máa rí dókítà lóòrèkóòrè. Wọ́n á wò bí wọ́n á ní, wọ́n á wo liver ẹ̀ bó ṣe ń ṣiṣẹ́. Wọ́n lè ní kó ya fọ́tò liver. Wọ́n á ní èrò test kan wà tí wọ́n pè liver function test. Gbogbo èròjà tí liver ń pèsè, wọ́n á ṣe àyẹ̀wò ẹ̀ tí wọ́n á fi mọ̀ wípé iṣẹ́ ẹ̀dọ̀ yìí ti pé. Wọ́n tún lè ṣe lè tí wọ́n pè ní hepatitis B viral load. Wọ́n fẹ́ wò bí virus yẹn ṣe pọ̀ nínú ẹ̀jẹ̀ ẹ̀ tó. So gbogbo eléyìí ni dókítà máa lò Tá a fi máa monitor ẹ̀. Tó bá ń lo oògùn náà, wọ́n máa fi monitor ẹ̀, ṣé ó ń ṣé ó ń lọlẹ̀ yẹn, oògùn yìí ń ṣiṣẹ́.
Ṣé ó ń lọlẹ̀ sí i? Ṣé àwọn tó wá ní.
Nígbà tí wọ́n ti sọ ẹ wàá béèrè ìbéèrè rẹ̀, ẹ sọ pé tí wọ́n bá fẹ́ fúnyàn ní ẹ̀jẹ̀, ó ti ní fọ́ọ̀mù tí a tẹ̀lé wá pé bóyá ẹni yìí kò ní HIV àti hepatitis B gan pé ó máa wà ńbẹ̀. Ṣé wọn ò ní kò nílò láti kọ nígbà tó yẹ pé hepatitis B pín sí oríṣiríṣi ọ̀nà tó jẹ́ A, B, C, D, E, kò nílò àti kọ àwọn yẹn tí ó bá tiẹ̀ jẹ́ kó wà ní ẹ̀jẹ̀?
B àti C ni ó ń lò nípa ẹ̀jẹ̀. A ò ní, kì í ṣe nípa ẹ̀jẹ̀, nípa ẹnu ni. E mo ti sọ lẹ́ẹ̀kan, so kò sí nǹkan tó fẹ́ ṣe.
Ìyẹn ò lè dá wà. Ṣé ẹ mọ̀ pé àwọn tó bá ní HIV báyìí, wọ́n mọ̀ ní à bóyá kán mọ̀ jẹ oúnjẹ tó pé, oúnjẹ tó ní èso, eléyìí tó ní ẹ̀fọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú oúnjẹ wo gan ni àwọn tó bá ti ní irú àìsàn yìí bóyá kí wọ́n mọ̀ jẹ lóòrèkóòrè tí kíní yìí ò fi ní
tí wọ́n máa jẹ sí oògùn wọn tí wọ́n fi lè máa gbé àwọn sójà ara dìde padà?
tí ó fi mọ́ gbéra dáadáa?
Fún ara wa aláìsàn o, a ní àìsàn kankan sára. Èso àti ẹ̀fọ́ ṣe pàtàkì fún ara wa nítorí nǹkan tó ń ṣe fún wa. So gbogbo èèyàn, ẹni tó ní hepatitis B o, ẹni tí ò ní o, èso àti ẹ̀fọ́ ó ṣe pàtàkì.
Ẹ ṣé púpọ̀, dókítà wa. Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ tí dókítà wa ti bá wa sọ púpọ̀ lórí ìlera wa. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ pé ìlera òun ni ọrọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ni a sọ pé òun mú aláìsàn lọ sí ilé ìwòsàn láti ṣe àyẹ̀wò ara rẹ̀, tó jẹ́ pé òun gangan tó mú yàn lọ, àìsàn ara tiẹ̀ ó ju ti aláìsàn lọ. Torí ẹ̀ ni wọ́n ṣe ní kí a máa yọjú sí ilé ìwòsàn lóòrèkóòrè ká máa ṣe àyẹ̀wò ara wa. Tí a máa gbà ládùrá pé àlàáfíà wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Wọ́n dẹ̀ ní ká sàbí ológun ṣe ń ṣàkóbá lè rí bó ṣe ń rí. Wọ́n sọ pé bóyá àìsàn wà àbí kò sí o, a nílò ẹ̀fọ́ àti èso ní ara wa ní gbogbo ìgbà lóòrèkóòrè. Àwọn nǹkan tí wọ́n ní kò dáa fún ara wa pé kí a má máa mú rárá, bóyá bí ọtí ni wọ́n ló ń ṣe àkóbá fún ẹ̀dọ̀ wa àti kí èèyàn máa fa sìgá. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ẹ jẹ́ ká jìnnà sí pátápátá fún ìlera ara wa náà ni, torí tó bá délẹ̀ tán, àwa náà ni a fi orí gba. Àlàáfíà wa kò ní di fíafíà tí a dẹ̀ ń sọ. Òun náà ni kí a ṣe èyí tó tọ́ àti èyí tó yẹ ní àsìkò tí a sì wà tí a ní agbára tí a ń lọ sókè lọ sódò, torí ẹni tí àlàáfíà rẹ̀ bá rí fíafíà kò ní lè láǹfààní àti lọ sókè lọ sódò. Ẹ̀yin ará ilé, àwa ní rí jù báyìí lọ ní abala yìí nítorí àkókò wa ní papámọ́ra. Àlejò wa tí wọ́n dẹ̀ ti ń bá wa sọ̀rọ̀ lórí nǹkan tá pẹ̀kẹ́lù lónìí tó jẹ́ hepatitis B, àwọn náà ni dókítà arákùnrin Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́. Ẹ ṣé púpọ̀ tí a pè yín tí ẹ jẹ́ wa lórí ètò. Mo lérò pé tí a bá pè yín nígbà mìíràn, ẹ tún jẹ́ wa. Mo wá gbà ládùrá pé irinṣẹ́ yín kò ní dojú ìjà kọ yín. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín àti àwọn mọ̀lẹ́bí yín láṣẹ Èdùmàrè. Àlàáfíà tí yín gan kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ará ilé, ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń wòran wa, torí wọ́n ní bàbá fẹ́ ni àkínwòran ẹni. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi kò yí padà. Olúwagbémiga Sàláù ni mò ń jẹ́. Mo wá fàsìkò yìí dágbére fún yín ní orí ètò pé ó dìgbà bí Olúwa bá tún fẹ́, màá tún wà lórí móhùnmáwòrán yín ní òwúrọ̀ tọ̀la. Ẹ jẹ́ kí akẹgbẹ́ mi náà dágbére fún yín.
Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu àlejò wa. Wọ́n ní kì í ṣe gbogbo ojú tó pọ́n òun ní ibà, kì í ṣe gbogbo pé inú ń dùnyàn òun ní inú rírun. Ẹ jẹ́ á máa yọjú sí ilé ìwòsàn léròkérò. Ẹ jẹ́ á máa ṣe àyẹ̀wò ara wa ká mọ ipò tí ara wa wà kí wọ́n lè bá mọ irú ìtọ́jú tí wọ́n fún wa. Àlàáfíà wa òun ló ṣe kókó, torí pé kí ni ìlera báyìí òun ni ọrọ̀. Àlàáfíà wò ní di fíafíà, ìlera wa náà sì ni kò ní fi wá sílẹ̀ láṣẹ Èdùmàrè. Olúwaṣeyìfúnmi ọmọ Ògùn tó yẹ lèmi jẹ́ títí di ọ̀la tàtúmọ̀ pàdé lórí ètò yín, ètò wa, Àlàáfíà Tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Ẹ̀yin aráalé, àti èmi àti Ṣèyífúnmi Ògúntóyè àti àlejò àlàǹfàsìkò ìdágbére fún lórí ètò pé ó dàbọ̀.
Ó ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀lẹ́ mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Bí àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ ará ilẹ̀ ara máa.
Kí ẹ wà Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Ilé ìtún kàmù.
Wípé Púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Bákan náà ló ní kán dẹ́kun ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀ dúró ní kíá.